Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ṣé dáadáa la bá lé? Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Bó ṣe ń lọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n jáde tán pé bá ṣe ń pariwo Yorùbá Nation, tá à ń pariwo Yorùbá Nation, ìgbà wo la fẹ́ jáde tán? Ṣé ẹnu nìkan la kàn fi máa máa pariwo Yorùbá Nation ni? Ọ̀rọ̀ ńlá, ìbéèrè ńlá. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ kọ́kọ́ fi ẹnu sọ jáde. Tá bá ti fẹnu ra sọ jáde, then ìṣe àbùṣe. Bẹ́ẹ̀ ni, a kàn lè dákẹ́ ká gbẹ́nu rọ̀ kán má mọ nǹkan tó wà lọ́kàn wa. Nǹkan tó wà lọ́kàn wa ni wípé a fẹ́ orílẹ̀-èdè Yorùbá kó tètè bọ́ sí i. Lẹ́yìn tá a bá ti ní a fẹ́ kó bọ́ sí i, then a máa wá ṣiṣẹ́ lé lórí. Gbogbo àwọn tí wọ́n ń pariwo pé ìyẹn kan ń pariwo Yorùbá Nation, ń pariwo Yorùbá Nation látijọ́ yìí, ẹ tí ì ṣiṣẹ́ kankan, ẹ má worry. Iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Tí kò bá ṣe ariwo Yorùbá Nation tá à ń pa, tá à ń pa, Ọlọ́run ló mọ ibi tí àwọn agbésùnmọ̀mí yìí ò bá ti dé. Bóyá lọ́wọ́lọ́wọ́ báyìí gan, wọn ò bá ti wọnú gbogbo, wọn ò bá ti wọnú àdúgbò, máa kanlẹ̀kùn, máa wọ́ àwọn èèyàn bọ́ta. Ó ní show kan tí mò ń gbọ́ láìpẹ́ yìí, wọ́n dá ọ̀rọ̀ yẹn lẹ̀. Wọ́n sọ̀rọ̀ pé bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ń control àwọn community kan. Ó ní àwọn community tó ń control, about 22 communities. Wọ́n dẹ̀ ní ní community yẹn pé ní north ni o, side north ni o. Ọ̀rọ̀ yìí, mo ń gbọ́ gbogbo àwọn story yẹn, ó ara mi bù máa sọ pé irú kí ni gbogbo eléyìí torí Ọlọ́run. Wọ́n ní pé àwọn Boko Haram control about 22 communities. Ṣé community tó ń control yẹn, wọn ò ní pa àwọn tó ń jọ ń gbé, àwọn tí wọ́n control, wọn ò ní pa wọ́n. Àwọn nǹkan tó wọ́n máa ma ṣe ni pé gbogbo àwọn community yẹn, wọ́n máa túbá fún àwọn bókobòko. Ó ti yé yín. Gbogbo wọn, àwọn ọkọ wọn o, àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn, wọ́n máa máa túbá fún àwọn bókobòko lóríṣiríṣi ọ̀nà. Pé ó ní àwọn kan tó yẹ pé ó ní ọ̀sẹ̀ tó yẹ pé wọ́n máa ní kí káwọn ọkùnrin kí wọ́n lọ sí, ó máa ṣe o. Ó ní ọ̀sẹ̀ tó máa ní pé kí àwọn ọkùnrin kan lọ sọ́dọ̀ àwọn bókobòko yìí o, kán lọ sí oko wọn, wọ́n máa lọ ṣiṣẹ́ oko, wọ́n á gbin oríṣiríṣi fún àwọn bókobòko yìí, àwọn ló ń control community yẹn. So wọ́n á gbin oríṣiríṣi, wọ́n á ṣiṣẹ́ oko. Táwọn yẹn bá ti wá ṣe nǹkan tán máa ṣe tán, wọ́n máa ní kán máa darí bọ̀ nílé. Àwọn another set ọkùnrin again, bí the following week, àwọn náà wọ́n á tún lọ sóko àwọn bókobòko yìí nílùú tó lọ́ba tó níjòyè o, ó níbi tá à ń lọ. Wọ́n á ní káwọn ọkùnrin náà lọ, since pé àwọn bókobòko ló ń control community yẹn, gbogbo 22 communities yẹn, batch by batch ló máa kó àwọn ọkùnrin lọ sí oko wọn tó máa ṣiṣẹ́ fún àwọn bókobòko ní gbogbo agbègbè yẹn. So at the end of the day, pé iṣẹ́ tó máa ń kan àwọn tóbìnrin ni wípé wọ́n máa ní pé káwọn ìyàwó wọn, àwọn obìnrin, àwọn ìyàwó wọn, káwọn yẹn náà, ẹbí, wọ́n máa lọ sọ́dọ̀ àwọn bókobòko, wọ́n á lọ lò bí ọ̀sẹ̀ 2, wọ́n á lọ lò bí ọ̀sẹ̀ 2. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń béèrè pé, ah, ọ̀sẹ̀ 2 tán lọ ń lò yẹn, iṣẹ́ wo lọ́ lọ ń ṣe? Since pé àwọn ọkùnrin ń lọ tán lọ ń dáko, àwọn kan wọ́n ní pé tí wọ́n ti dáko, pé àwọn kan, pé àwọn ọkùnrin tán dáko yẹn náà, wọ́n máa wú ẹ̀gẹ́ yẹn jáde. Pé so táwọn obìnrin yẹn bá ti dé ọ̀dọ̀ àwọn bókobòko, ọ̀sẹ̀ 2 tán fẹ́ lọ lò, iṣẹ́ tiwọn ni wípé kí wọ́n máa kọ́ máa bẹ ẹ̀gẹ́. Àwọn máa máa bẹ ẹ̀gẹ́, wọ́n dẹ̀ máa máa ṣe oúnjẹ fún àwọn bókobòko. Wọ́n á máa ṣe oúnjẹ fún àwọn bókobòko. Fọ́sẹ̀ 2 ni o. Tí wọ́n bá ti bẹ ẹ̀gẹ́ tán, àwọn ló máa lọ lọ̀, wọ́n máa bá wọn dín gàrí. Bẹ́ẹ̀ ni, wọ́n á bá wọn dín gàrí, wọ́n á dẹ̀ ṣe oúnjẹ fún wọn. Tó bá dẹ̀ ti wá di òru ńkọ́, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Kọ́lọ́run ṣàánú wa ni. Wọ́n á dẹ̀ kobo wọ́n fọ́sẹ̀ 2. Wọ́n á ní wọ́n á kobo àwọn ìyàwó àwọn ẹni ẹlẹ́ni, ìyàwó oníyàwó tó lọ ṣe ọ̀sẹ̀ 2. Wọ́n máa lọ bí ìgbà tó fẹ́ lọ holiday lọ́dọ̀ àwọn bókobòko ní community yẹn ni o. Community tá a dẹ̀ ń sọ ẹ̀ ní Borno yìí náà ló ti ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ni o.
Ó níbi tá à ń lọ, ẹ máa wò ó ti yín. So tán bá ti ṣe ọ̀sẹ̀ 2 yẹn tán, tó bá yá, á tún kó àwọn ọmọ wọn obìnrin náà, àwọn yẹn náà á tún lọ lọludé ńbẹ̀, á tún lọ lọludé lọ́dọ̀ àwọn bókobòko. Ọ̀rọ̀ burúkú. Àfi k'Ọlọ́run gbà wá. Àwọn náà lọ lọludé bí ọ̀sẹ̀ 2. At the end of the day, àwọn náà á tún bá àwọn bókobòko. Ó dà bá àwọn ọmọ obìnrin wọn yẹn, àwọn yẹn aṣọ làwọn yẹn lọ ń fọ̀ ńbẹ̀. Àwọn máa lọ bá àwọn bókobòko fọ aṣọ wọn. Tí wọ́n ti fọ gbogbo aṣọ wọn, á fọ ṣòkòtò wọn. Ṣòkòtò làwọn yẹn lọ ń fọ̀. Ṣòkòtò nìkan ni àwọn ọmọ obìnrin lọ ń fọ̀ lọ́hùn. Ó ti yé yín. Wọ́n á lọ fọ ṣòkòtò. Wọ́n tún lè gbé fat, ó máa ṣe o. Ẹ má jẹ́ ká sọ gbogbo ẹ̀ tán. Ó ti yé yín. Lẹ́yìn tán bá ti ṣe yẹn tán, wọ́n á tún dá wọn padà. So wọ́n wá ń béèrè pé àwọn ará bíi tẹ́ ń sọ yìí, pé at the end of the day, tán bá ti padà dọ́dọ̀ àwọn tó obìnrin tán lọ lọ́sẹ̀ 2, tán bá dọ́dọ̀ ọkọ wọn padà, pé kí làwọn ọkọ wọn máa ṣe? Ṣé ọkọ wọn máa fi, wọ́n máa gbà wọ́n sílé tọwọ́ tẹsẹ̀? Wọ́n á ń béèrè, èèyàn kan ń béèrè question pé ṣé wọ́n máa gbà wọ́n sílé tọwọ́ tẹsẹ̀? Èèyàn kan, gbogbo àwọn tó ń dáhùn yẹn, wọn ò dáhùn dáadáa ṣá. Èmi wá fẹ́ dáhùn sìn, fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ bó ṣe ń lọ. Àwọn bókobòko tó ń control community, iṣẹ́ tí wọ́n, àwọn eléyìí wọ́n tẹ̀, to me, èmi believe pé wọ́n nice. Wọ́n nice nítorí pé iṣẹ́ tán gbà, táwọn bókobòko gbà ni pé bọ́n ṣe ń dé abúlé yín, kán mú àwọn ọkọ yín, kán mú wọn jáde, kán dúnbú wọn, kán pa wọ́n dànù níṣẹ́ tán gbà. Àwọn obìnrin kán kó bá sùn fún wọn bó ṣe wù wọ́n, kán tẹ̀ gbé wọn lọ, kán máa bá wọn sùn steady. So ó yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn ni pé lọ́wọ́lọ́wọ́ táwọn eléyìí tiẹ̀ wà, àwọn eléyìí tiẹ̀ gbìyànjú, wọn náà àwọn ní máa pa yín, ṣùgbọ́n ẹ kàn máa jẹ́ ẹrú lábẹ́ wọn. So ó easy. So now wọ́n wá lọ ń béèrè pé ṣó táwọn ìyàwó wọn bá ti wá dé, tí àwọn bókobòko ti kó bá sùn fún wọn tán, ti ṣe oríṣiríṣi, ṣé ọkọ wọn máa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ ni? Ìyẹn gangan ni ìdáhùn tí mo fẹ́ dáhùn wípé ìwọ tó jẹ́ pé àwọn bókobòko wọ́n ṣàánú ẹ, wọ́n ní wọn ò ní pa ẹ́, pé nǹkan tó kàn fẹ́ máa ṣe ni pé kọ́kọ́ máa kó bá sùn fún àwọn ìyàwó ẹ̀. Ó ṣé wo ò ní ṣọpẹ́ ni pé at least ó yìí wà láyé, ó wà láàyè, ó wà láyé, ó wà láàyè, ó tún wá lọ sọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí. Nǹkan burúkú ohun ẹ̀rín. Ṣẹ́yìn náà rí nǹkan tó ń ṣẹlẹ̀? So nǹkan tá a wá jà fún sìn ni pé ṣé gbogbo ọmọ Yorùbá ṣáwa náà fẹ́ dúró kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Ọlọ́run ní jẹ́. Ìdí tá a fi ń pariwo nìyẹn pé kólúkálùkù jáde. Lọ́wọ́lọ́wọ́ tá a wà, mí rò bóyá ó láwọn èèyàn kan tó a tún gbọ́dọ̀ máa bẹ̀ lórí pé ká tètè gba orílẹ̀-èdè Yorùbá mọ́. Mi rò bí ó láwọn nǹkan tá a máa máa bẹ̀. Because ṣé nǹkan tí ẹ̀yin fẹ́ máa expect rèé? Kán wá gbé pọ́nrán jáde, kán máa kobo àwọn ọmọ ọlọ́mọ. Ọlọ́run ní jẹ́ ká rí irú ẹ̀. Gbogbo àwọn tó yìn ń gọra wọn, tó yìn ń ṣe bíi pé àwọn ń sùn. Gbogbo àwọn lọ́balọ́ba kan, ó ní àlàyé tí mo fẹ́ ṣe fún àwọn lọ́balọ́ba báyìí. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ rántí pé ẹ bímọ o. Ipò tẹ wà yẹn, ẹ rántí wípé ẹ lè wà ń bẹ̀ títí láéláé. Ẹ dẹ̀ láwọn ọmọ, generation àwọn ọmọ yẹn, Ọlọ́run ní jẹ́ kí ìyà jẹ wọ́n o. Ọlọ́run ní jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn o. Tó bá ní pé ìwọ ọba ni ẹ, ṣé ọba lọmọ tiẹ̀ ni? Àbí? Okay, tó bá ní pé okay, ọmọ mi o, pé owó wà, máa gbé lọ sí abroad. Ṣé ọmọ ò ní wálé mọ́ ni? Wọ́n ní ilé ní àbọ̀sínmi oko, àbí? So ẹ wá fẹ́ sọ fún mi pé ọjọ́ kan ọjọ́ kan wọn ò ní wálé. Okay, ẹ túnbọ̀ máa sùn. Ẹ máa sùn. Lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi k'Elédùmarè ṣàánú wa, nítorí pé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan, wọ́n ti sùn, wọ́n ti sùn wọ́ra, wọ́n ti gbàgbéra wọn. Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kàn wá. Wọ́n ní ẹni kàn ló mọ̀. Wọ́n dẹ̀ tún ní pé ẹni ìjà òde bá òun ló pe rẹ̀ lọ́kùnrin. Èèyàn kan ló ń béèrè pé ṣé táwọn obìnrin yẹn bá wá dé ilé ọkọ wọn, pé ṣé ọkọ wọn náà máa gbà wọn tọwọ́ tẹsẹ̀? Ìgbà náà, tẹ́lẹ̀ ńkọ́, wọn ò ní gbà ta ni tọwọ́ tẹsẹ̀. O ò dúpẹ́ pé wọn ò dùnbú ẹ, wọn ò pa ẹ́ dànù. Ṣé bẹ́ẹ̀ tó bá wà láyé ló máa dùn pé òun níyàwó. Ayé tí ó ti ń ṣẹlẹ̀ ní ìlú ta wà yìí rèé.
Màkànmákàn lọ ní oyè ń kàn, Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú kàn wá. Àmì àdúrà, ṣùgbọ́n àmì nìkan ò ní ṣe o. A gbọ́dọ̀ sọjí ara wa, a gbọ́dọ̀ tètè jáde sí ọ̀rọ̀ ara wa. Gbogbo àwọn tó yìn kàn tó yìn sọ pé ẹ ṣe ṣọ́ pé ààbò tó péye máa wà fún ọmọ Yorùbá tí rally bá fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run ní jẹ́ kí ìyà burúkú kó bá ẹ ló fi ń sọ̀rọ̀, ló tún yìn ronú pé bóyá ààbò wà. Tí gbogbo èrò bá ya bọ́ta, tó bá rí i pé àwọn èrò rèé, àwọn arábí yìí wọ́n pọ̀ jù wá lọ, kò sẹ́ni tó máa sọ fún àwọn kan máa sá ni. Àwọn tó fẹ́, even gan àwọn tí wọ́n sọ tó ń rán pé kí wọ́n wá ṣe yín léṣe, àwọn gan mọ̀ pé ìyà gan ń jẹ àwọn. Táwọn náà bá rí i pé ọwọ́ èrò rèé, pé àwọn eléyìí gan wọn ò ṣeré, ẹ má jẹ́ fẹnu gbogbo ẹ, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, àfi kí Elédùmarè kó gbà wá. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ará bíi wọn ò ṣeré. Lẹ́nu ìjẹta àbí àná ni ìròyìn yẹn jáde pé àwọn òyìnbó ń bá àwọn boko boko boko, wọ́n ń bá wọn ṣiṣẹ́. Àwọn ló ń fún wọn ní gbogbo àdó olóró tó ń bá wọn program gbogbo bọ́n ṣe máa pa àwọn èèyàn, gbogbo àwọn àdó olóró tó fẹ́ jáde láìpẹ́ yìí. Ọlọ́run ṣàánú wa o. Tán ní pé drone ló fi máa jù ú sí gbogbo ìlú. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Èkó làwá wà, wọn ò lè dé Èkó. Wọ́n ní pé báwo lọ́ ṣe máa ń sọ ná? Wọ́n ní pé tí ọmọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá àgbọ́gbọ́n, àwọn òbí àgbọ́gbọ́n sísin. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ìlú Èkó tẹ́yìn wà yẹn, wọn ò lè dé bẹ́ẹ̀ àbí? Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú kàn yín. Ó ti yé yín, ẹ má jẹ́ á sọ kó má dà pé à ń fún wọn ní ọgbọ́n òye nǹkan burúkú tán máa ṣe. Kọ́lọ́run ṣàánú wa. Ìdí táwa fi ń pariwo rèé o pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Àwọn kan pariwo pé ẹ má máa pè ní Yorùbá Nation mọ́, máa pè ní Odùduwà Nation. Ah, ó bá ga. Èwo ni kí wá ní ìyàtọ̀ àti Yorùbá Nation àti Odùduwà Nation? Ẹ jẹ́ ká mọ ìyàtọ̀ ní comment section o. Àfi k'Ọlọ́run gbà wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí tó yín lọ báyìí, gbogbo ọmọ Yorùbá, àsìkò tí wá tó kí gbogbo wa jáde tán. Bí bẹ́ẹ̀ kọ́, àfi k'Ọlọ́run ṣàánú wa. A ò ní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwọ̀. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.